Ẹ bá wa bẹ àwọn ọlọ́pàá kan fi Naira Marley sílẹ̀ o. Ẹ bá wa bẹ àwọn ọlọ́pàá kan fi Naira Marley sílẹ̀ o. Quadri Hamzat, èmi kọ́ mò ń pariwo o. Àwọn kan náà pè wá nílé iṣẹ́ wa, wọ́n ní Quadri Hamzat, àwọn rí i pé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Naira Marley, ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ ikú Mohbad lápapọ̀, àwọn rí i pé ẹ máa ń sọ̀rọ̀ bó ti yẹ kẹ́ ẹ sọ. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní òfin Nàìjíríà, àwọn rí i pé kò fẹ́ ṣiṣẹ́ mọ́ o. Mo ní kí ló dé tán fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní Naira Marley, àwọn ọlọ́pàá ò mà tí ì fi ilẹ̀. Mo lé mi ò rí gbọ́. Ṣé bí nǹkan tá a gbọ́ nínú ìròyìn, nǹkan tí gbogbo àgbáyé gbọ́ òun ni pé ilé ẹjọ́ ti ní kán fi Naira Marley sílẹ̀ àti Sam Larry. Wọ́n ní kán wá máa jẹ́ ẹjọ́ wọn láti ilé. Wọ́n dẹ̀ nìkan submit gbogbo àwọn ìwé ìrìnnà, international passport wọn àtàwọn document kan pẹ̀lú àwọn onídùúró. Mo ní báwa náà ṣe gbọ́ nìyẹn. Wọ́n láwọn ní káwọn fi ìbínú sọ fún wa ní o wípé wọn àti ìfi Naira Marley sílẹ̀ o, ó sì wà lágọ̀ọ́ ọlọ́pàá o. Wọn àti ìfi Sam Larry sílẹ̀ o àti Naira Marley. Mo ní ẹ̀ẹ́n, wọ́n ní bẹ́ẹ̀ ni o. Mo ní à, ṣé bó ṣe jẹ́ nìyẹn? Òkè o, a jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àwa ò sí Nàìjíríà, àmọ́ nǹkan tó ń lọ ń bẹ̀, ṣùgbọ́n a máa fi síta pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ẹ̀yin ọlọ́pàá wọ́n ní ẹ̀ tí ìfi Naira Marley sílẹ̀ àti Sam Larry? Èmi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n. Kí ló fà á? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tàbí ìwádìí ikú Mohbad, ẹjọ́ ẹ̀yin ọlọ́pàá afẹ́kẹ́ tó bá wa jára mọ́. Àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n sọ o, àdẹ̀mọ̀ bóyá irọ́ ni wọ́n fi pa, ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Naira Marley kò tí ì dé, pé wọ́n tí ì filẹ̀. Mo ní etí gbogbo wákà nínú ìròyìn òun làwa ti gbé jáde fún yín. Etí gbogbo àgbáyé náà dẹ̀ gbọ́ ni pé wọ́n ti fi Naira Marley sílẹ̀ àti Sam Larry. Bóyá wọn wàá tí ì fi sílẹ̀, ojú wa ò tó. Bóyá wọ́n ti fi sílẹ̀, ojú wa ò tó. Ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ àwọn ti Naira Marley, wọ́n láwọn ń bínú gan o, àwọn nífẹ̀ẹ́ Naira Marley o. Tí ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé àsìkò kan wà tá a sọ fún yín rí pé àbúrò rẹ̀ kan jáde tó ní kan fi ẹ̀gbọ́n òun sílẹ̀ pé wọ́n ń fìyà jẹ ni. Ìyẹn àbúrò Naira Marley kan, obìnrin kan báyìí tó jáde wípé ẹ̀gbọ́n òun wọn jẹ́ kó ní freedom. Kò pẹ́ tó sọ̀rọ̀ yẹn tán, òun ní ìròyìn kan wà lára ní ọjọ́ Monday tó kọjá wípé wọ́n ti fi Naira Marley sílẹ̀ o, ilé ẹjọ́ ti ní kó máa lọ́lé àti Sam Larry, ṣùgbọ́n kò ń ṣe pé ká máa lọ́lé lásán, wọ́n ní ká wá máa jẹ́ ẹjọ́, ká máa gba ilé wá láti wá máa jẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú jọ yẹn. Mo wá ní kán fọkàn balẹ̀. Mo ní ṣé wọ́n rántí nígbà ẹjọ́ bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti ní kó máa lọ́lé. Mo máa play voice note kan fún yín, á dẹ̀ wù mí kẹ́ farabalẹ̀ gbọ́ tán. Ọ̀rọ̀ ńlá wà ń bẹ̀, ọ̀rọ̀ tó ṣe kókó ó wà ń bẹ̀. Voice note yẹn, ó ní message tí mo fẹ́ kẹ́ ẹ dìmú bẹ́ẹ̀ o. Ó ní message tí mo fẹ́ kẹ́ ẹ dìmú nínú voice note yẹn o. Ó ní message mo fẹ́ kẹ́ ẹ dìmú. Ṣùgbọ́n bí ìròyìn yẹn ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ̀yin ọlọ́pàá, àwa ò mọ̀ bóyá lóòótọ́ ni o àbí irọ́, ṣùgbọ́n a ní láti fi tó yín létí pé àwọn kan tó jáwọn olólùfẹ́ Naira Marley, bí wọ́n ṣe pè wá níléeṣẹ́ wa nìyẹn o, tí wọ́n dẹ̀ sọ fún wa wípé ká bá wọn ká gba àwọn o. Mo ní àwa ò lágbára àti gbà yín, oníròyìn làwà. The only thing tá a lè ṣe ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àmọ́ bóyá irọ́ ni àbó òótọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí, àwa náà máa sọ jáde, a dẹ̀ máa sọ tó máa kà àwọn ọlọ́pàá lára pé ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ṣé lóòótọ́ ni pé Naira Marley ṣì wà ní custody yín àti Sam Larry, àbí wọ́n ti kúrò? Torí nǹkan táwa gbọ́ ni pé wọ́n ti kúrò. Ìta gbọ́ ni pé ilé ẹjọ́ ti fi wọ́n sílẹ̀. Àwa mọ ilé tó ń lọ mọ́. Bí wọ́n ṣe pè wá tí wọ́n bi wá, òun náà lánìí ká bi yín léèrè, ṣóòótọ́ ni àbí irọ́? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ni ó fà á? Torí àmọ́ pé ẹ̀yin ọlọ́pàá ẹ̀ ní í ṣe nǹkan kan kó má nídìí. Kí ló fà á? Tó bá dẹ̀ jẹ́ pé irọ́ ni wọ́n pa, ẹ tètè debunk ẹ̀ pé rumour ni o. Ìyẹn tó bá gbẹ́ ti fi wọ́n sílẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ lábala ariwo táwọn èèyàn pa jáde. Kó wá tó di pé mo máa lọ mú voice note yẹn wá fún yín, ẹ jẹ́ kí bàbá orí òkè kan gbàdúrà fún yín. Ẹ̀yin èèyàn, mo máa sọ kinní kan fún yín. Voice note yẹn, mo mọ̀ pé nínú ẹ̀, ẹ̀yin náà rí nǹkan kan dì mú. Ẹ̀yin náà máa rí nǹkan kan dì mú nínú voice note tí mò ń sọ yẹn. Ṣùgbọ́n kó tó di pé bàbá orí òkè tiẹ̀ gbàdúrà, Ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA Herbs. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, iléeṣẹ́ OEA, ó jẹ́ iléeṣẹ́ tó jẹ́ wípé àwọn herbal tàbí kí n sọ pé herbal product òun ni wọ́n ń tà lọ́dọ̀ wọn. Àwọn ewé àtegbò tí òjò àwa lójú yẹn, ewé egbò kan lọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn náà fi ń ṣèwòsàn. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin yẹn tó bá jẹ́ pé ẹ bá ní nǹkan kan tó dàbí àìsàn nínú ara yín, àbí tẹ bá ní nǹkan kan tó dàbí àrùn nínú ara yín, iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún yín wípé ẹ lọ fọkàn balẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ lọ fi ọkàn balẹ̀. Gbogbo nǹkan tó jẹ máwọn nǹkan tìbílẹ̀, wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder, tó jẹ́ pé tẹ́ ẹ bá ti gbé lura báyìí, àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, ojú ẹsẹ̀ ló máa fi yín sílẹ̀. Bákan náà, wọ́n ní ká sọ fún yín nípa ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Wọ́n ní ká sọ fún yín nípa ọṣẹ Túdè wípé ẹnikẹ́ni tó bá ní spiritual problem, ẹ béèrè fún ọṣẹ Túdè láti lè ṣe OEA Herbs. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní nǹkan tó ń pè ní spiritual problem, ọ̀gá tó ní iléeṣẹ́ OEA, wọ́n làwọn jogún ọṣẹ Túdè yẹn lọ́wọ́ màmá tó bí àwọn ni ní Ìjẹ̀bú Òde. Wọ́n níbẹ̀ làwọn ti jogún ọṣẹ yẹn. Wọ́n ní ní jọ̀hún màmá àwọn máa ń fi ràn àwọn èèyàn tó bá níṣòro, wọ́n lọ́ṣẹ Túdè ní ẹ máa ń ṣe fún wọn. Ọ̀dọ̀ màmá wọn náà ti jogún ọṣẹ yẹn láti 2021 tá a dẹ̀ ti ń polówó ọṣẹ yẹn fáwọn èèyàn. Gbogbo àwọn tó ń rà ni wọ́n ń jẹ́rìí sí wípé ọṣẹ Túdè yẹn lóòótọ́ tán bá ti fi wẹ̀ báyìí, gbogbo nǹkan tó dàbí ìṣòro lára àwọn á dẹ̀ kúrò. Ẹ gbọ́ ìpolówó wọn, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé tí n bá ti pe nọ́mbà wọn fún yín, torí lẹ́yìn ìpolówó yìí mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn. Tẹ́ bá ti pè wọ́n, ẹ béèrè fún ọṣẹ Túdè àtàwọn nǹkan míì. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA Herbs kí ẹ̀yin náà láǹfààní láti pè wọ́n. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Tó gẹ́gẹ́ bí nǹkan tí à ń bá bọ̀ àti kéde ìyẹn tá a sọ, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, nǹkan tí wọ́n fi tó wa létí látọ̀dọ̀ àwọn olólùfẹ́ Naira Marley bọ́n ṣe pè wá nìyẹn. Now, ṣé wá rí lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, màmá kan fi voice note kan ránṣẹ́ sí mi. Ó yẹ kó jáde pẹ̀lú voice tí a máa ń play ní abala àwọn ètò wa tá a máa ń ṣe kàn yìí, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ tinú ẹ̀ yàtọ̀ díẹ̀, ìdí tí mo ṣe fẹ́ separate ẹ̀ nìyẹn. Ṣé wá rí, mo máa fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ farabalẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ kú kalẹ̀.
Hello, Mr. Quadri, ẹ kálẹ́, ẹ kú iṣẹ́ takuntakun o. Olúwa ti máa túbọ̀ fún yín ní ọgbọ́n, òye, okun àti agbára ìmọ̀. Ẹ̀yin náà ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ yín o. Agbára Ọlọ́run àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣé rí ibi tọ́rọ̀ Mohbad dé yìí, Ọlọ́run jẹ́ ká rí ìdájọ́ òdodo. Mo tèmi mọ̀ pé táwọn ọlọ́pàá ò bá ṣe ìdájọ́, tí àwọn adájọ́ tí wọ́n bá ṣe ìdájọ́ òdodo, Ọlọ́run ọba tó dá wa, tó mọ ohun gbogbo, tó lè ṣe ohun gbogbo, á ṣe ìdájọ́ òdodo. Ṣé rí, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe investigation yẹn bó ṣe yẹ kán ṣe, gbogbo àwọn tó wà involve nínú pẹ̀lú gbogbo àwọn tó wà pẹ̀lú Mohbad, àwọn tó wà pẹ̀lú ẹ̀ ìgbà tó sick, àwọn tó wà pẹ̀lú ẹ̀ ìgbà tó lọ ṣe show níjọ́ Sunday, àwọn tó wà pẹ̀lú ẹ̀ Tí wọ́n jọ tán jọ náà gbéra wọn lọ hospital, gbogbo wọn ló yẹ kán arrest, because tí nǹkan bá ṣẹlẹ̀ ládùúgbò kan, bóyá èèyàn kan kú ni, tọ́lọ́pàá bá dé, á kọ́kọ́ kó gbogbo àwọn tó wà ládùúgbò yẹn náà. Wọ́n á kó gbogbo wọn, á lọ kọ statement. So gbogbo wọn ló yẹ kán ti kó, kán ti arrest wọn. Wọ́n á dẹ̀ kọ statement differently. Wọ́n á dẹ̀ fi wọ́n sí, wọ́n á fi wọ́n sí prison ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n á cage wọn sọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n á pín wọn, wọ́n á mọ ibi tó máa fi wọ́n sí tán ní ríra wọn. Irú eléyìí tẹ́lẹ̀ ń rojọ́, ẹlòmíì tó máa rojọ́, ó ti gbẹ́jọ́ tẹ́lẹ̀ rò, so á mọ bó ṣe máa ro ẹjọ́ títí ẹ̀. Ah, lágbájá ti rojọ́ o, kò dárúkọ lágbájá o, à ní sọ bí báyìí bí báyìí la máa sọ. So what they are doing from the onset, ó tiẹ̀ ti ní fault. Ọ̀rọ̀ yẹn ti wọ́ láti ilẹ̀. Àwọn ọlọ́pàá, wọn ò ṣiṣẹ́ yẹn dáadáa. They should arrest everybody. Wọ́n ní Wùmí ń tọ́mọ lọ́wọ́, ọmọ 5 months. Mo ti rí ọ woman yẹn, ọkọ ẹ̀ ló ní issue pẹ̀lú EFCC. Wọ́n dẹ̀ arrest ìyàwó ẹ̀ gbà tọkọ ti sá lọ. Ìyàwó ẹ̀ yẹn ní baby tí ò ti pé 41 days àbí 40 whatever baby ni. I saw the woman with the little baby. Wọ́n dẹ̀ fi sínú open cell ńbẹ̀ bí tí wọ́n máa fa àwọn obìnrin sí. Wọ́n ní ìgbà tí wọ́n bá fi síbẹ̀, tọkọ ẹ̀ bá rí pé wọ́n fi síbẹ̀, á yọjú, which he did. Ó yọjú ìgbà tó rí wọ́n ti gbéyàwó òun pẹ̀lú ọmọ òkókó, ó yọjú. So kí ni ọmọ 5 months tán ní ó ń ṣèdárò? So pé rí gbogbo yẹn, ọkàn play wa ni. I just pray that wọ́n á ṣe nǹkan tó yẹ kán ṣe, but láti ilẹ̀ wọ́n ti miss ẹ̀. Bóyá wọ́n mọ̀ọ́mọ̀ ni o, mi lè sọ pé wọ́n ò mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Ó yẹ kán kó gbogbo àwọn tó wà involve, gbogbo wọn ló yẹ kán arrest, kán fi wọ́n sí prison ọ̀tọ̀ọ̀tọ̀, cell ọ̀tọ̀ọ̀tọ̀, kán máa interrogate wọn. Gbogbo interview tó ń ṣe, ìjọ́ tó máa interview Naira Marley, Sam Larry ò ní sí ńbẹ̀. Àwọn Wùnmí, gbogbo àwọn tó kù, wọn ò ní gbọ́ nǹkan tó sọ. Tó bá tún máa interrogate or interview the next person, àwọn míì ò náà, àwọn tó kù náà, wọn ò ní sí ńbẹ̀, wọn ò ní gbọ́ nǹkan tó sọ. So by that they will get the truth. Okay, nísìnyí mo listen to coroner inquest wọ́n ṣe fún Wùnmí lánàá. Ọ̀gá wọn sọ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ nísìnyí, ó ti ń tàsé, ó ti yàtọ̀. So from that you will know that irọ́ wọ́n cover, wọ́n cover, wọ́n cover, gbogbo wọ́n cover this, wọ́n cover that, wọ́n cover this, wọ́n cover. Then ìyá Mohbad kò help matter. The woman is not helping matter at all. Mi ò understand bóyá wọ́n ti lògùn fún ni o, bóyá wọ́n ti ṣe nǹkan fún jẹ́ ni o, tó ṣe ń ṣe dọ́ọ̀dọ̀ bẹ́ẹ̀ yẹn, tí ò tiẹ̀ tara pọ́mọ òun kú, ògo sọnù, ògo bọ́mọ lọ́wọ́, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ń gbé ọmọ kiri, ó ń gbé Liam, ó mọ̀ bóyá ọmọ ẹ ló ní Liam. Pẹ̀lú gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ yìí, wọ́n tún béèrè lọ́wọ́ Wùnmí ní kóòtù pé ṣé kí ló wà láàrin wa àti Sam Larry, kò lè sọ̀rọ̀. That alone is enough to suspect her ipe ọwọ́ ẹ̀ ò mọ́. Then ó possible kọ́mọ yẹn má jọmọ Mohbad. Ó possible òun gan bó ṣe wà yẹn kò mọ̀, she is confused, ọwọ́ ẹ̀ ò mọ́, ó kàn wà careless with Mohbad ni tó jẹ́ kán rí bọ̀bọ̀ yẹn pa. Then gbogbo bá ṣe ń sọ̀rọ̀ yìí, bá ṣe ń ṣe àgbóhùn ìyá Wùnmí. Ṣé tó bá jẹ́ pé Wùnmí nìkan ṣẹlẹ̀ sí, bó ṣe máa dákẹ́ nìyẹn, tí ò ní yọjú, tí ò ní ṣe nǹkan kan? It's very wrong. Ẹ̀gbọ́n Wùnmí jáde, ó sọ̀rọ̀. Òun ò jáde, òun ò sọ̀rọ̀, òun ò ṣe nǹkan kan. Wọ́n ń train ọmọ wọn, wọ́n ń kọ́ ní nǹkan tó máa sọ, but no matter how they train her, we all know that irọ́ wà ní gbogbo nǹkan tó sọ, irọ́ wà ní gbogbo nǹkan tó sọ. Naira Marley tó ń bully ọmọ ẹ̀, Sam Larry tó ń bully ọmọ, ò dárúkọ ẹ̀, ò dárúkọ ẹ̀, wá ń rojọ́ mọ́ Naira Marley. Àwọn méjèèjì náà ní lọ́wọ́, àti Naira Marley o àti Sam Larry o. But èmi mọ̀ o, tí kò bá sì dájọ́ òdodo from our adájọ́s, Ọlọ́run ọba fúnra rẹ̀ adákẹ́dájọ́ á bẹ̀rẹ̀ sí ní nà wọ́n lẹ́gbàá. Eléyìí ò tí ń sọ̀rọ̀ Mohbad, á jà fún rẹ̀. It is the Almighty God that is going to fight, is going to expose all of them, because nǹkan tó ń rán ọmọ yẹn wáyé wá ṣe, wọn ò jẹ́ kó ṣe, wọn ò jẹ́ kọ́mọ yẹn wà fulfilled, kò fulfill destiny ẹ̀. Àwọn kan sọ pé ẹ ó lọ ń kọrin, ó lọ wọ mulẹ̀. Gbogbo wa ta tọ́lọ́run dá sínú ayé, ẹlẹ́ṣẹ̀ ni wá. Nígbà tó bá dé point kan la máa ronú, la máa pìwàdà, á bẹ̀rẹ̀ sí ní ṣe fẹ́ Ọlọ́run. So ká ní wọn pa ọmọ yẹn ni, ọmọ yẹn sì máa gbégbé ìgbé ayé ìwà tó máa wu Ọlọ́run, ó sì máa jíṣẹ́ tọ́lọ́run rán. But àwọn tó pa, ẹ̀jẹ̀ wà lọ́rùn wọn. Tó bá wọn kọ́ máa jẹ́wọ́, ẹ̀jẹ̀ Mohbad ó wà lọ́rùn gbogbo àwọn tó pa, àtàwọn tó ń pretend, àtàwọn tọ́lọ́run bá máa gbèjà ìdájọ́ ẹ̀dẹ̀, àtàwọn adájọ́ tó ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, tó ń pa làpálàpá. Òkè wọ́n ń béèrè ẹ̀rọ lọ́wọ́ Wùnmí, ó sọ pé bàbá ọkọ òun gbóbìnrin wá. Ẹnu ẹ̀ tiẹ̀ gbọ̀rọ̀, ó tiẹ̀ náfojúdi, kò nẹ́kọ̀ọ́.
Wọn ò kọ́. Ṣó yẹ kó lè máa sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Because of what? Ẹ nítorí kí ni? Òun àti ìyá Mohbad, wọ́n ti jọ, ìyá Mohbad ló ń push ẹ̀ kó sọ ibi tóbìnrin yẹn pé ó ń kóbìnrin, ó ń kóbìnrin, torí wọ́n ti sọ pé ìyá Mohbad náà, àgbèrè ló lé kúrò ní ilé ọkọ. Òun ló jẹ́ kó máa push Wùnmí pé sọ, kó sọ fún wọn, sọ sí gbogbo àgbáyé pé ẹ̀hún náà ń gbóbìnrin wá. Obìnrin mélòó ló gbé wá síbẹ̀ yẹn? Then kí ló yẹ tí ò release placenta ọmọ tó ń sọ pé Mohbad ló ní kó má gbé fún wọn? All those are lies from the pit of hell, but she will pay for it. She will pay dearly for all those things she has done. Tó bá fi pé òun bo ẹ̀ṣẹ̀ yẹn mọ́lẹ̀, kò lè ṣe rere. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ẹni tó bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere. But ó máa better kó jẹ́wọ́ nísìn, kó jẹ́wọ́, kó confess. Ọmọ tó máa kú ti kú. The boy is gone, but it's a painful thing because he died a painful death. O tún wá ju aṣọ sínú kòtò, ó ní o fi ṣe aṣọ ìfẹ́, ìfẹ́ tó ṣó sí nígbà tó wà láyé. Ó ní wound lọ́wọ́, ò take care wound yẹn títí títí tọ́wọ́ yẹn fi wú, tó wá sọ pé ìgbà tóun àti Prime Boy jà ni ó ní wound. Even nǹkan minor wound, a máa treat ẹ nílé, ó dẹ̀ máa wà okay. You get drugs for him to take. Òun á sọ pé ìgbà tó ń fún lábẹ́rẹ́, ò sí ń bẹ̀, nǹkan kan. Ta ló yẹ kó jókòó tì, kó máa monitor gbogbo nǹkan tó ń ṣe fún ọkọ tó náà nífẹ̀ẹ́ nìyẹn? Ó wà ń kitchen. Kí ló ń ṣe ń kitchen? Ṣé ẹni tó sick ló ń ṣe oúnjẹ fún? Ṣùgbọ́n ní àbúrò ẹ̀ ló ṣe indomie fún. Then kí lòun ń ṣe ń kitchen? Ṣó ń supervise ẹni tó ṣe indomie ni? The girl is a liar o. And the woman that I listen to the voice note of a woman tó sọ pé wọ́n ti wà nínú ẹgbẹ́ àjẹ́, ó possible òun àtìyẹ́ àti ìyá Mohbad, because they look like somebody not initiate, because ìyá Mohbad yẹn, in fact, kò tiẹ̀ sí abiyamọ lára ẹ̀. Tí ò bá ń ṣe pé bàbá ò sọ pé nǹkan ló bí ni, màá fẹ́ lè máa ní nǹkan ló bí ọmọ yẹn. Kó tó bímọ náà ti sọ fún ẹ pé ọmọ kan bọ, ọmọ ológo ni. Ọmọ yẹn dẹ̀ dé, ó dẹ̀ fílẹ̀ ńlé ọkọ, ó lọ, oníbàbẹ́ ò jẹ́ kó gbé sọ̀rọ̀ nìyẹn. No matter what you are passing through, wàá jókòó tì. Èmi ilé ọkọ mo wà, tọkọ mi bá ṣe ìjọgbọ̀n tó ṣe kinní kan, I will feel like I should leave. Màá wá sọ fún àwọn ọmọ mi, màá ní ẹ̀wò títorí tíyín ni mo kàn ṣe ń dúró, èmi ò ráyè gbogbo nonsense o, but because of you, I will endure. Tó bá dẹ̀ tún di next moment, èmi àtọkọ mi ti parí ìjà, àtútù bẹ̀rẹ̀ sí ní ṣe normal. Ìgbà míì gan tá bá ń jà, ọmọ mi á ní, "Ìwò mummy, ọ̀rọ̀ yìí àti daddy ò ṣe é dá sí." Ìyẹn máa ń forí ti nǹkan ní nà ó ò ṣe ọ̀rọ̀ ọmọ, ó wá fẹ́ jọ̀rọ̀ ọmọ. Òun gangan ló pa ọmọ yẹn because ó fẹ́ jẹ ègún mọ́yán ni. Nǹkan tó oúnjẹ tó fẹ́ jókòó tì wá jẹ yẹn kò tọ́ sí, kò tọ́ sí láti jẹ. Kò dẹ̀ tí ì rí nǹkan kan, ó sì máa rí ìyà á tún mú mi sí. Wùnmí tó jókòó tì yẹn kò mọ̀ pé Wùnmí ò gbà tòun, because mo ti gbọ́ nínú voice note pé Wùnmí never allowed Mohbad láti ra irinṣẹ́ fún ẹ̀gbọ́n ẹ̀, bóyá ó kọ́ṣẹ́ télọ̀ àbọ̀ṣánú kọ́ṣẹ́ kan. Òun náà, ọjọ́ tí wọ́n ní Mohbad fẹ́ fún ìyá ní 5 million, wọ́n ti gba ṣọ́ọ̀bù. Ọjọ́ tó fẹ́ fún ní 5 million kọ́ lọ ra ọjà sí ṣọ́ọ̀bù, ọjọ́ yẹn náà pa Mohbad yẹn, ọjọ́ yẹn ló kú. So gbogbo yẹn kò yé ìyá yẹn. Ó ní ẹ̀ ìgbà tó ń pray, orí pé Mohbad kọjá. When you see something like that, o ti jókòó síbẹ̀, o tí ara ò sọ̀rọ̀ fún ẹ, iyì ẹ ò ṣí, o ò mọ̀ kankan, o kàn ń ṣe ń sìn. Wọ́n wá ń ṣe kọ́ tó wá ń sunkún pé kí àbúrò yìí tán tún ní àbúrò Mohbad náà ó tún kó sí nínú kó má sọ̀rọ̀. Ẹ wo sà, tí ò bá sọ, tí ò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, ìyá tiẹ̀ ní lọ́jọ́ ọ̀la. Ẹ fi sílẹ̀. Ṣèbí Mohbad ṣe kọrin, ó ní ikú tó pa ẹnìkan, ó tún lè pa ẹnìkan náà. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó jókòó tì wọ́n. Kò mọ̀ pé inú bèbè ikú lòun wà, ó wà ní bèbè ikú bó ṣe wà yẹn. Wùnmí yẹn kò ń ṣe ẹni tó ń jókòó tì, ẹni tọ́mọ ẹ wà tó yẹ pé títí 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 tó fi kú, bóyá wọ́n pa ni o, bóyá òun ló pa o, ó wà ń bẹ̀. Ìyẹn ni wọ́n lọ jókòó tì, tí ò rí nǹkan kan ṣe sí, kò ráríwó pa, kò pè pé ọmọ yìí máa sí kí ọwọ́ yìí ó máa yé mi, daddy ẹ máa bọ̀ ó, kí wàá tí bàbá ọkọ ẹ̀kẹ́ tiẹ̀ má máa kíra. At that point you forget. Wọ́n ní ta bá ń jàbí kákúkọ, ah, daddy ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú o, ẹ bọ́wọ́ Mohbad ṣe rí yìí kò tiẹ̀ yé mi, bó tiẹ̀ ṣe ń ṣe gan kò yé mi, ẹ má bọ̀ ó. Kò pé bàbá yẹn. Bàbá yẹn tún bọ̀, wọ́n tún ní kó padà pé ó ti wà òkè àbí ó ń sùn àbí something like that. So that lady is a devil, is a demon, demon ni. Wọn ò lè sọ fún mi pé ọmọ 24 years kò lè tọ́jú ọkọ ẹ̀. Tí ò bá lè tọ́jú ọkọ, kí ló mọ, kí ló lọ́kọ fún? Tí ò bá lè tọ́jú ẹ̀, kí ló lọ́kọ fún? Then it means the mother didn't train her. She was not trained, kò wá trained. So in fact, it's very unfortunate o and painful. Èmi sì Nàìjíríà mo ti ń pè láti Mòwe Ìbàfò, a kì í lè sùn, àtèmi àtàwọn ọmọ mi. Èmi ò kí ń gbọ́rin Mohbad tẹ́lẹ̀.
But ọmọ mi ló wá bá mi pé, "Ah, mummy, Mohbad is dead." Mo ní, "Ta ló ń jẹ́ Mohbad?" Ó ní ó máa ń kọrin. Mo ní, "Wo, ọ̀gbẹ́ni, leave me alone, kí ló kàn mí pẹ̀lú nkọrin?" Ní àdé kill him ní. "Mummy, come and see, come and hear." Ó ṣàmú fóònù mi, ó bẹ̀rẹ̀ sí ní. Àtìgbà tí mo dẹ̀ ti ń wò, I was touched, I wept, we prayed bóyá tiẹ̀ jí padà. For where? Ọmọ mi á máa disturb, "Mummy, will he make heaven? Mummy, ṣó máa padà? Mummy, hey, he shouldn't have died." Kí n gbọ́rin ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́rin ẹ̀. Mo ní, "Ah, this guy is a wonderful child. Báwo ló ṣe kú just like that?" Àwọn parent ẹ̀ dẹ̀ wà ń bẹ̀. Bàbá Mohbad náà, díẹ̀ lọ́wọ́ wọn. You are a prophet. Ẹ̀ tọ́mọ yẹn nílànà Ọlọ́run. Kò yẹ kó go deep into the world like that, níbi tó ti lọ wọnú májẹ̀mú burúkú ẹ. Nísìnyí ó wá fẹ́ jáde, kò lè jáde. Òun náà fi fẹ̀mí ẹ̀ di yẹn. So gbogbo ẹ̀ náà, díẹ̀ lọ́wọ́ bàbá, díẹ̀ lọ́wọ́ Mohbad fúnra rẹ̀. Tí màmá Mohbad, òun ló worst jù.
Ó ga o.
Òun ló fi ọmọ yẹn sílẹ̀. Nísìnyí ó wá dé, ó ń gbé Liam kiri, ó ń ṣe làwùlàwù. Ìyẹn kọ́ la fẹ́ jẹ o, ìyẹn kọ́ la ní. Kó tiẹ̀ jẹ́ pé Liam ló Mohbad ló bí Liam, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ògo tó ju ògo lọ, òun ló ti lọ yẹn. Ó dẹ̀ wà unfortunate for him and for his family. Àbúrò Mohbad, àdúrà yẹn, ó wà unfortunate fún un. Ó dà pé yẹn ó sì kéré, kò tí ì mọ life. Ibi tó wà yẹn gan, kó má pa wọ́n ṣe pa ẹ̀gbọ́n ẹ̀, kó jókòó síbẹ̀, kó máa gbọ́rọ̀ sí yẹ lẹ́nu. Kò serious rárá. Kó lọ́n kó fọ̀run kẹ́ Mohbad, kó lọ́n kó tu bàbá ẹ̀ nínú. But for the mother, she will pay dearly for all this she has done, because I'm also a woman. Ilé ọkọ kò ṣe pé ó dùn. Marriage is not a bed of roses. At times ọkọ á ṣe dáadáa, at times ìgbà míì gan á kàn tiẹ̀. I know how my husband and I started. It wasn't easy, but I endure, I stay. Ìgbà míì gan máa threaten I will leave, I will ṣe màmá wo pé nígbà tí n bá tiẹ̀ leave, àwọn ọmọ mi yìí ńkọ́? Tí n bá kó wọn lọ, ṣé mo fẹ́ dá wọn tọ́? I can't. Àwọn ọmọ mi ń sìn, wọ́n ti wọ yunifásitì, àforítì débẹ̀ náà ni. Everywhere is calm now. My husband is happy, we are peaceful. Tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀, recently he gave me 500,000. Mo kàn ń wò ní pé, ah, èmi náà àwa tí wọ́n pé gbà kan, to eat was difficult. Èèyàn máa ń forí tì nǹkan ni. Ẹ kò forí tì nǹkan kan, ó lọ. Whatever tó bá ti ṣẹlẹ̀ láàrin wọn, táwọn ọmọ ló máa rò. And nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí gan, mo ti learn a lot of lesson, mo ti learn a lot. I pray God will continue to help all mothers o. Àwọn ọmọ òun ṣe nǹkan téèyàn fi kì í ṣe kéèyàn kàn bímọ, kéèyàn bímọ kó tọ́ ọmọ, òun ni àṣepé iṣẹ́ yẹn. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé o.
Ṣe rí ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ tí ẹ jẹ́ kí n sọ pé mọ́mì yẹn tí wọ́n fi ránṣẹ́? Ẹyọ kan tí mo kàn rí pé kò fi gbogbo ara lọ títí ń bẹ̀ náà ní ti Mohbad, because òkú ọ̀run tó ti kú, mo rò pé àti ẹ̀tún nídàá tí máa blame òun mọ́. But ní ti àwọn bàbá Mohbad, wọ́n touch ẹ̀ ibi tó ti ṣe mistake. Ìyá Mohbad tí wọ́n àbúrò ẹ̀ àdúrà touch everywhere. Mo rò pé ẹ̀yìn yẹn gbọ́ nǹkan tán sọ. Lóòótọ́ ni pé tá a bá ní ká wo ibi tí ọ̀rọ̀ ìdí dúró, ẹ̀rù fẹ́ máa bà àwọn èèyàn, àyà wọn fẹ́ máa já. In fact, mo rí ẹni tó ti ń sọ pé òun ò fẹ́ ní ìgbàgbọ́ kankan nínú nǹkan tí ó ń wà nílẹ̀ yìí mọ́ o. Mo ti rí ẹni tó lóun ò ní ìgbàgbọ́ nínú nǹkan tó wà nílẹ̀ yìí mọ́, pé ẹ̀rù ti ń bà wọn. Wọ́n ní nígbà tá a ṣe bẹ̀rẹ̀, àwọn gbàgbọ́ bá a ṣe máa ń sọ pé ìdájọ́ òdodo máa jáde. Wọ́n ní bọ̀ tíbi tí nǹkan dé dúró báyìí, àwọn ò ní parọ́ fún àwọn, lẹ́rù tí ń bà wọ́n nítorí gbogbo nǹkan tí ó ń lọ kò jọ pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́, kò dẹ̀ jọ pé àwọn adájọ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n kíní kan tó mú inú mi dùn ni pé bàbá kan sọ̀rọ̀ njó ní, wọ́n ní ìwòye àwọn lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ coroner yẹn, wọ́n láwọn rí wípé wọ́n máa rí justice. Wọ́n ní ó kàn jẹ́ pé ó lè pẹ́ díẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, èmi tó sọ fún yín pé ẹni tó Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Ẹ jẹ́ ká gbà wípé ilé ẹjọ́ coroner wọ́n ti tẹ̀sẹ̀ bọ̀. Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan táwọn ilé ẹjọ́ coroner yẹn fi síta. Wọ́n ní nǹkan àkọ́kọ́ tí àwọn fẹ́ kí gbogbo èèyàn kọ́kọ́ ní lọ́kàn dájúdájú ni wípé ẹ gbọ́dọ̀ gbàgbọ́ nínú àwọn pé ìdájọ́ òdodo máa jáde. Wọ́n nítorí ẹni tí ò bá gbàgbọ́ nínú nǹkan táwọn ń ṣe, wọ́n ní á fẹ́ dàbí pé táwọn bá ṣe mistake kékeré àbí táwọn bá dájọ́ síbì kan, wọ́n láwọn èèyàn fẹ́ sọ pé ṣáà ti sọ pé tó bá ṣẹlẹ̀ náà nìyẹn.
Wọ́n ní but àwọn promise yín pé ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jẹ̀yà. Wọ́n láwọn dẹ̀ máa ṣiṣẹ́ àwọn débi pé àwọn máa rí dájú wípé inú gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà dùn. Kò wá ṣe Nàìjíríà tó wà Nàìjíríà nìkan o, àti Nàìjíríà tó wà ní diaspora. Wọ́n láwọn máa rí dájú wípé inú oníkálukú ó dùn lórí ìdájọ́ tí a máa gbé jáde. So gbogbo ẹ̀yin tẹ̀ ń follow wa káàkiri all over the world, ó kù ó kù nìbọn ṣì ń rò. Mo lè sọ fún yín pé ó kù ó kù tí wọ́n bá ń dún lákọlákọ, ó kù ó kù òun ni wọ́n sọ pé ìbọn ń ro. Ẹ jẹ́ ká sì máa bá a lọ, ẹ má jẹ́ kó sú wa. Ó ti fẹ́ sú èmi náà tẹ́lẹ̀. Ẹ̀yin yẹn lẹ́yìn kọ́ lẹ́jọ́ wa pé ká má jẹ́ kó sú wa. Ṣé n pé roles tó ní kálukú ń play ó yàtọ̀. Role tiwa ni pé tá a bá ti gbọ́ nǹkan kan, káwa sọ jáde fún yín. Role ti tiwa nìyẹn, pé ká gbọ́ nǹkan, ká dẹ̀ sọ jáde fún yín. Tọ̀dọ̀ tiwa nìyẹn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ amòfin nínú ẹ̀yin fans wa, ẹ̀yin náà tó transfer yẹn síbòmíì. A rí ẹni tó jẹ́ ọlọ́pàá nínú àwọn fans wa tó jẹ́ pé tọ́nà bá ti gbọ́, àwọn náà ń gbé àwọn ìgbésẹ̀ kan underground. Ojú òní ti gbogbo wa o. A tún pàdé lábala ètò wa tó ṣẹ́kù. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.